Kan tí ò mú tàlékún kò lè ní ohun tẹ́gbẹ́ ní.
Ó tó kòròdò, ó tó kòròdò, tó o bá ké ìyá dàbẹ̀ ẹni bá dà ló tó.
Ọlọ́run ti gbà tí ẹ fẹ́ bẹ̀rẹ̀ ṣẹ́ ń bí gateman na employ yín fún wáyé tẹ wá di ẹni tó ń jẹ́ epo káàkiri, tẹkàn sọ wọn lọ́mọdé point and key, gbogbo wọn sáàfù lẹ́ti bá sùn tó ń bàbá àjọ ṣe gbọ́ sí tí.
Ṣadé àtẹ̀mí, Ṣadé àtẹ̀mí, Ṣadé àtẹ̀mí, Ṣadé àtẹ̀mí.
Tí bá ń bọ̀ lásán, olúwa yóò tẹ̀lé.
You know say me I be Anambra babe. They no dey break our hearts. If you break my heart, na to kill you.
Sórí kó o bá ti fi rọwọ́ rẹ̀ wáyé, obìnrin rẹ̀ ò bá fún gbàmú má bá sọ lè kárẹ̀ mú wáyé, máa mú lọ sí máa tẹ̀lé ẹ. Kó o bá ṣẹ̀ mẹ́jọ ojú rẹ̀ nìkan.
Àtòrí wọ́n sọ bẹ́ẹ̀, mo dẹ̀ bá bẹ́ẹ̀ tó fẹ́ o fẹ́ wó hòtẹ́ẹ̀lì. Ṣadé àtọ̀dọ̀ tèmi, Ṣadé àtọ̀dọ̀ tèmi bá gbà mú báyìí pẹ̀lú ọkọ mi ò kíkú kékùrọ̀.
Ìjọ kan tẹ́ ń tàn bẹ́ẹ̀, ṣe rò pé mo rí yín?
Orí mi tán.
Mo rí yín tán bẹ́ẹ̀, kí ní yín kò ju báyìí lọ. Ṣe ló dàbí ìtù.
Ṣé fóònù kú ni àbí network báwo?
Yé yé, wọ́n ti gbá wọn lọ, wọ́n ti gbé àwọn lọ.
Kí ló ṣe àwọn?
Wọ́n ti gbá wọn lọ.
E no go better for your generation. As I sit down here jeje like this, you wan take love matter go spoil my mood. E no go better for you. I tell you say I sit down here dey find money, you dey follow me cap love. Wetin concern me with love?
Táwọn ayé bá gbé tiẹ̀ wá ní. Ọ̀tá pọ̀jù ẹ́lí mi lọ o, ẹ gbà mí o. Ọ̀tá pọ̀jù ẹ́lí mi lọ o, ẹ gbà mí o.
Aya ìfẹ́ Olúwa, ìfẹ́ ọkàn mi. Mo ti débi tó ojúwe fún mi. Ẹ mo ti dé street number 6.
Ẹ Ṣàdíà àti Cynthia, ṣe believe pàtórí ló fún àwọn méjèèjì lóyún ṣá.
Nàkànàkàn jáfá ìfàyè rẹ̀, olórí rẹ̀ ká bí orí Boris sọ ti yọ nísìn. Ó ní ṣùgbọ́n kí nǹkan lè.
Na now I believe say Yoruba people true true na be demon. Wetin happen? First round, you don go 2 hours. If I come enter for second round, na to go to the break. I no dey again.
Náà ẹ fẹ́ sọ̀rọ̀ ayé di àtòrí elépo rọ̀bì black market lẹ́yìn tàbí.
Rárá sà, rárá sà.
Look at yourself.
Ṣé rí àbúrò mi tẹ̀ ń wò yẹn, kì í ṣàbúrò lásán. Ọmọ òòṣà tá à ń sìn nílé wa nìyẹn o. Òṣì tá à ń wọ gọ́gọ́ nìyẹn.
Written and produced by Prince Gbadebo Sọ́gbẹ́tọ̀. Sáré Ọ̀làdé Àjàní Àtọ́ríbẹ̀wò àgbáyàwó. Àfùwàpẹ́ Ọlákúnlé Lámbébé. Saliu Májà Alágo méjì. Àti Fabiola Tẹ́ńkẹ́. Pẹ̀lú ìyá Adébáyọ̀. Adébáyọ̀ Àṣẹlá.
Wàá máa tún dédé
Directed by BTS Banana ọgbẹ́ ìgbéyàwó sinimá ìkọjá bẹ́ẹ̀. Comedy extravaganza.
Yọ̀ọ́sọ́ máa la máa ròyìn rárá wọn, wọn á tún súná rẹ̀ ṣe àtòrí, wọn á fọ́ àtòrí elépo rọ̀bì rẹ o.
Ti wà lórí YouTube báyìí. Ẹ click sórí Ìfẹ́ Olúwadé TV kẹrìnrán wọ̀.